Ipò ààrẹ Òkè-Ọ̀yà sì ní ọdún 4 nílẹ̀ tí wọn ò tí ì lò, Abdullahi ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn ilẹ̀ Haúsá lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti díje dupò ààrẹ nígbàkúùgbà tó bá wù wọ́n. Mo sì fẹ́ẹ́ gba ẹ̀yin èèyàn níyànjú láti tẹ́wọ́ gba ẹnikẹ́ni tó bá wọlé lẹ́yìn tí èsì ètò ìdìbò ààrẹ yìí bá wáyé láì fi ti ẹ̀tanú ṣe, nítorí ọ̀nà kan ṣoṣo téèyàn fi lè borí ètò ìdìbò náà ni kí wọ́n dìbò yàn án. Bákan náà ni àwọn èèyàn Òkè Ọ̀yà sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ tá a bá ṣe iye ọdún tí agbègbè kọ̀ọ̀kan ti lò. Èyí ni díẹ̀ lára ọ̀rọ̀ tí alákòóso ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Northern Elders Forum (NEF), Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi sọ nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù yìí lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò àpéjọ kan tí wọ́n ṣe láti fi sàmì ayẹyẹ ọdún 10 tí wọ́n dá ẹgbẹ́ àwọn àgbààgbà náà sílẹ̀, èyí tó wáyé ní Shehu Yar'Adua Center nílùú Àbújá. Níbi ètò náà tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá péjú sí ni ọkùnrin náà ti sọ pé ẹ̀yà ilẹ̀ Haúsá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ. Yàtọ̀ séyìí, ẹnikẹ́ni tí ipò ààrẹ bá wù ló lè díje dù ú. Bó bá díje dù ú tó bá wọlé déédéé, bí kò sì wọlé náà déédéé ni. Èyí kò sì tún sọ pé kó má gbìdánwò rẹ̀ mọ́, nítorí ohun tí òfin ilẹ̀ wa sọ nìyí. Abdullahi ní òfin ilẹ̀ wa ò rújú, ó wà níbẹ̀ gedegbe pé mo lè díje dupò nígbà 20 kí n sì jákulẹ̀ nígbà 20, ṣùgbọ́n kò yẹ kí ohunkóhun lè dí mi lọ́wọ́ láti tún díje lẹ́yìn tí mo bá jákulẹ̀. Tá a bá tún wá fojú ṣẹ́ ìwà ṣe fún mi kí n ṣe fún ọ, tàbí fọwọ́ pa mí lẹ́yìn kémi náà fọwọ́ pa ọ́ lẹ́yìn, ilẹ̀ Haúsá ti fọwọ́ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn ju bí wọ́n ṣe fọwọ́ pa òun pàápàá lẹ́yìn lọ. Ó fi kún un pé kò sí agbègbè tàbí ẹ̀yà tó fi ara ẹ̀ jìn láti jẹ́ kí orílẹ̀-èdè yìí wà níṣọ̀kan tó ju àwọn èèyàn Òkè Ọya lọ, àti pé bí orílẹ̀-èdè yìí ṣe dúró tó ń jẹ́ Nàìjíríà lónìí, kò sí ẹ̀yà tó farajìn fún eléyìí láti ṣeé ṣe tó ju àwọn èèyàn Òkè Ọya lọ. Kódà tẹ́ bá ń sọ̀rọ̀ nípa iye ọdún táwọn èèyàn ti lò nípò agbára, Ọbásanjọ́ lo ọdún 8, Jonathan lo ọdún 6, àpapọ̀ rẹ̀ sì jẹ́ ọdún 14, Umaru Yar'Adua lo ọdún 2, Buhari lo ọdún 8, ó túmọ̀ sí pé ọdún 4 ni wọ́n sì jẹ́ wá. Ọbásanjọ́ kò rí ìbò 10,000 níwájú ilé ẹ̀. Mo sì sọ fáwọn oníròyìn tí wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i pé kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀. Mo sọ fún wọn pé yóò di ààrẹ Nàìjíríà pẹ̀lú ìbò Òkè Ọya, ó sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tí wọ́n fi san fún wa, wọn ò mọ rírì ohun tá a ṣe. Àwọn wo ló dìbò fún Abíọ́lá? Àwọn èèyàn Òkè Ọya náà ló dìbò fún un. Nínú pálọ̀ mi níbí yìí láti fẹ̀yìn tó fàjọlẹ̀. Oríṣiríṣi àwọn ìfarajì báyìí làwọn èèyàn Òkè Ọya ti ṣe. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe bóyá kò kún ojú òṣùwọ̀n láti dupò tàbí a kò lẹ́tọ̀ọ́ láti díje dupò. Ìdí nìyí tá a fi ń sọ pé a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí lé ohun tí ìjọba àwa ara wa dúró lé lórí nìkan. Ààyè pé à ń fi ipò náà sílẹ̀ fún ẹnìkan kò ṣẹlẹ̀. Tó bá jáwé olúborí lásìkò ìbò, a máa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ àwa náà la jáwé olúborí, kò sídìí tẹ́nikẹ́ni fi lè fi ìjáwé olúborí yìí dù wá. Kò ṣeé ṣe ni, a ò sì ní í gbà rárá. Àwa náà sì ti múra sílẹ̀ de eléyìí. Ìrètí àwọn èèyàn Òkè Ọya ni pé ètò ìdìbò yìí máa lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ láì ní èrú tàbí màdàrú kankan nínú. Gbogbo wa la sì gbọ́dọ̀ gba ẹni tó bá borí lásìkò ìdìbò náà láìsí ẹ̀tanú tàbí ìkùnsínú. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá gbé ìgbésẹ̀ láti da ìbò náà rú, àwa náà ti ṣetán láti kojú irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ango Abdullahi sọ ọ́. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.